Tó Ọlọ́run Elédùmarè, ọba ògo ògo, ọba àjíkẹ́, ọba àjígẹ̀, ọba afẹ́nifẹ́re, ọba àjùmọ̀pè, agbẹnumọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba ọlọ́gbọ́lọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò abọ́gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà ìbà àwọn ìyá mi obìnrin akásẹ̀ lórí mọ̀rẹ̀rù, obìnrin bàǹbàǹ tán yanyan, ìbà yín o. Àtòrò òró jẹ́ fún ọ̀gàlàǹta, ẹ̀yin la jẹ́rán òró àjẹdọ̀ èèyàn mọ́bì. Ìbà láàlú ògiri òkò, ó dọwọ́ rẹ o. Kò fẹ́ bàtà kù jó bàǹbàǹ, ẹlẹ́kùn sunkún láàárọ̀ yìí ṣẹ̀jẹ̀, onímísùnmí láàárọ̀ yìí sùn fún ẹ̀bọ̀dà ti jẹ́ látọ̀ pa ìṣùgbọ́n ṣe mí ọmọ ẹlòmíì ni ọ lọ ṣe. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrẹ lápò òkà tó dá lápò orí bẹ́ẹ̀ kò ló bá júbà ilẹ̀, ilẹ̀ ó lanu ilẹ̀ ìbà rẹ. Mọ́jà ṣe ọtẹ, mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀, mọ́jà kẹ́gun ayé ogun alẹ́sẹ̀, mọ́jà jẹ̀sọ́fẹ́ àwọn àgbàlagbà, aṣọ ọ̀ka ènìyàn mọ́jà bá wọn tẹ̀. Ẹni tá a ṣẹ̀ tá a bẹ̀ tí ò ní gbà, Elédùmarè ó dọwọ́ rẹ. Ẹ gbà wá o. Kí ló mọ́rọ̀ wá lórí kí ló mẹ́tò yìí wá lónìí? Ni pé mo kọ́kọ́ fi àkókò yìí kí bàbá mi Kábíyèsí Ọlọ́tà Odò, Ọba Láńlẹ́gẹ́, pé wọ́n kó àlejò wa àná. Adúpẹ́ dúpẹ́ adúpẹ́ pé òkun, adúpẹ́ gidigidi pẹ̀lú ìtọ́jú wa tẹ́ ẹ ṣe àti gbogbo àwọn ènìyàn mi náà tá a bá ń bẹ̀ tí wọ́n gbà wá lálejò, látọ̀dọ̀ bàbá olórí ẹbí títí lọ sórí bàbá olóṣèṣí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ṣe, tí wọ́n gbà wá lálejò, tá gbà wá tọwọ́ tẹsẹ̀, tá dà wá pọ̀ mọ́mọ́tọ́ lánàá, àti bàbá wa Sẹ́ríkí. Àdúpẹ́, àdúpẹ́ gan, àdúpẹ́ pé òkun. Wọ́n ní tẹ́rù bá dúpẹ́ àná, ṣebí yóò gbà míì sí. Adúfáfẹ́rù ọmọkùnrin òde ìgódó, ọ̀pọ̀ ẹ̀ á yìn ọ́, Ifá kò tún lè sórí èmi sí. Ìdí ọpẹ́ wa nù. Nínú ètò tèmi tá a fẹ́ ṣe, tá a fẹ́ mú wá, mo rí àfihàn kan tó jọ mí lójú gan. Ẹ rí i pé àdákẹ́ lórí ọ̀rọ̀ Ìyá Ọ̀ṣun, ó nídìí tá a fi ní dákẹ́ lórí ẹ̀, ó nídìí tá a fi ní dákẹ́, torí pàálẹ̀ kínní, pàálẹ̀ kejì, Yorùbá ní títí ọ̀hún ò bá tójú ọ̀hún ò bá fọ́, wọn ní bàìbàì ni ó máa wò. Kójú àwa ọmọ onílùú mọ́ bàbá máa wò bàìbàì ni mo wà máa sọ. Ẹ rí i pé ọ̀rọ̀ Ìlọrin kò sọ́dún kan tí iyọ̀ yẹ láti bí ọdún mẹ́rin márùn-ún. Tẹ́ bá lọ wórí kan ní mi yìí, ẹ rí i pé ọ̀rọ̀ Ìlọrin, ọ̀rọ̀ Ìlọrin, táìtù wà fún Ìlọrin dáadáa tó pọ̀. Wọ́n commit ju kiri lọ. Ìlọrin commit gan. Ẹ̀wọ̀n yẹn gbàdúrà tẹ̀yìn jẹ. Wọ́n sì ní téèyàn ó bá jẹ ogúnkógún, ìtàkìtàn lèèyàn máa pa. Mo ń lọ̀rọ̀ olú Ìlọrin tẹ́ ẹ rí yẹn. Tẹ́ ẹ bá wò látẹ̀yìn wá, nígbà tá a bẹ̀rẹ̀ case Ìyá Ọ̀ṣun yìí, oríṣiríṣi irọ́ láti fi cover up, láti fi clear pé n tó ṣẹlẹ̀ sí Ìyá Ọ̀ṣun kò rí bẹ́ẹ̀ látọwọ́ àwọn ẹlẹ́sìn jàgídíjàgan, pé kì í sọ̀rọ̀ jàgídíjàgan ni, pé ìyá ọlọ́sùn tó ṣẹ̀ wá ń bẹ̀ yẹn ni. Ṣé àwọn ọlọ́sùn tán lọ wẹ̀ lódò ń jọ́ sí tẹ́ ẹ lọ mú, ṣé wọ́n ṣe ń wẹ̀ lódò yẹn ni? Àwọn ọlọ́sùn jọ́ sí tẹ́ ẹ lọ mú lódò, ṣé wọ́n ṣe ń wẹ̀ lódò ni? Àwọn oníyemọja tẹ́ ẹ lọ bájà, ṣé wọ́n ṣe ń ṣe yemọja wọn ni? Àwọn ìyá Ọ̀ṣun tẹ́ ẹ sọ di ìyá òye oníkùránì tẹ́ ẹ pariwo lé lórí gbogbo ayé tí wọ́n fi ìyá yẹn ṣẹ̀sín, ṣé ìyá yẹn ṣe ń sọ̀sùn ni? Sànà ló bẹ̀rẹ̀. Ṣùgbọ́n Ìlọrin, orúkọ tí wọ́n pè yín náà lẹ́ ń jẹ́ Mèsù Jàǹbá. Ó kàn jẹ́ pé àwọn kàńdánù rẹ̀ sì ní ń dá gbogbo wàhálà ilẹ̀. Kì í ṣe pé kò sí èèyàn gidi ńlọrin. Àwa tá a dùn yàmà àwọn èèyàn tó jẹ́ èèyàn gidi tí wọ́n ṣe é bá lò, tó jẹ́ pé tẹ́ ẹ bá dúró tì wọ́n, ẹ rí àmì ọmọlúàbí lára wọn. Ṣùgbọ́n dàbí pé àwọn ọmọ onílùú ni tí wọ́n fẹ́ kí ìlú bàbá wọn tú, àwọn nìkan náà lọmọlúàbí ìlú yẹn. Àwọn àtọ̀húnrìnwá tí wọ́n dàpọ̀ Tá bá fi ní èèyàn lè èèyàn Yorùbá máa pa àṣàmọ̀ kan, wọ́n ní èèyàn ní bímọ ní Ṣàngó kó má wu àmàlù. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n ti darapọ̀ mọ́ àwọn ọmọ èèyàn nílùú Ìlọrin ní ń dá wàhálà ta ní Ìlọrin lẹ̀ lónìí. Kàńdá ti wà nù rẹ̀ sí ibẹ̀ là ń lọ. Ìmáàmù kan wà tá a rò pé bóyá ẹni agbójú okùn lé ní tí ò jẹ́ ní agbá. Odidi Sànúsẹ́wù náà wá kírọ́ mọ́lẹ̀. Kò yẹ kí ọ̀rọ̀ àgbà báyìí ó wá sórí ìkànnì kí Sànúsẹ́wù wá bọ́n ṣe dàgbà tó. Odidi ìmáàmù, odidi ìmáàmù, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ táyé ń gbọ́, ẹ̀ wá ń wá sórí ìkànnì, ẹ̀ ń wá sórí atẹ́gùn, ẹ̀ wá kírọ́ mọ́lẹ̀, ẹ̀ bẹ̀rẹ̀ sí nípa. Ṣùgbọ́n àwa mọ̀ pé parọ́ àti prepare pé òpùrọ́ ni yín, irọ́ lẹ́ẹ̀ fi kẹ́yìn gbogbo ọ̀rọ̀ yìí. Mo ti sọ fáwọn èèyàn, ẹ má bínú, ẹ má wò wọ́n ràn ibi tí ó já sí, kẹwàá wo tí ó ṣẹlẹ̀. Ẹ já máa bá bọ̀. Ẹ gbọ́rọ̀ tí Sànúsẹ́wù sọ, ọ̀rọ̀ ẹnu Sànúsẹ́wù, ẹ gbọ́. Wọn ò sẹ́ máa sọ o, wọn ò sẹ́ máa sọ bẹ́ẹ̀ náà. Wọ́n pe Ṣàngó ń bọ̀dá àwọn pé bọ̀dá Ṣàngó sí, ẹ máa wá gbọ́rọ̀ wọn sìn.
Ok, kódà ọ̀rọ̀ ọlọ́jí jọ́sà bóòlù ti ṣẹlẹ̀.
Máa dàgbà, gbogbo ẹni tí máa wò mí, ó rí i pé mi ń sábà jáde sí social media. Bẹ́ẹ̀ lè rí wáàsí kan pé èsì ọ̀rọ̀ fẹ́nìkan mi ń búyàn, èyí máa ń ṣe wáàsí àlàáfíà.
A máa ń gbọ́ bẹ́ẹ̀ ni.
Inú mi bàjẹ́ púpọ̀ nígbà tí mo gbọ́ ní social media lèmi náà ti ní sí níjọ́ náà. Social media mo ti rí, inú mi bàjẹ́ pẹ̀lú tí mo gbọ́ lẹ́nu ìyá yìí. Ó bàjẹ́ púpọ̀, inú mi bàjẹ́ gan.
Kí ló fa ìdí?
Ìyá yìí ti wà ládùúgbò wa tipẹ́tipẹ́.
Ó tó bí ọdún mélòó sà?
Ah, kì í sọ̀rọ̀ 30 ọdún.
Tá ti wà ń bí.
Àdúgbò kan bẹ lókè tẹ bá bọ̀ látọjà kọ̀rọ̀ kẹtọ́ dé sànù sí kẹtọ́ dé sànù sí Kẹtọ́ dọ́sàn bisalẹ̀ kókó yìí.
Street yìí. Yes sir.
Ẹ wọ́n pè bẹ̀ ní Aláwù Latif nísìn. Tẹ́lẹ̀ ìyá àwọn rẹ́ǹtì ilé síbẹ̀.
Ó rẹ́ǹtì lé nìkan kó kọ́lé bẹ̀.
Ifá ni máa dá.
Nígbà náà.
Wọ́n sọ síìtì yẹn ní Ifá lókun.
Ifálokùn láì tí ì kọ́lé síbẹ̀ tó yẹ pé kàn rẹ́ǹtì ilé ni. Àwọn ará á sì jọ ń gbé pẹ̀lú àwọn míì, wọ́n dẹ̀ sọ lórúkọ street yẹn.
Tí nǹkan kan ṣẹlẹ̀.
Ìfẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìfàyè gbà.
Yìí máa gbẹ̀bí. Ìyá ìyá máa gbẹ̀bí yẹn fún pẹ̀lú ìyá yìí. A máa ṣàgbo. A máa tọ́jú ọmọdé. A máa tọ́jú àgbàlagbà.
Àgbàlagbà.
So àwọn nǹkan tí máa ṣe nìyẹn. Ó fi wá ara lẹ̀ síbí ntọ́jọ́ bà mí nínú jẹ́ ńgbà tó ní àwọn mùsùlùmí àtàwọn aládùúgbò ló jólè.
Jólé.
Ilẹ̀ tó ń talẹ̀, ilẹ̀ tí wọ́n tà fún mi gan. Bàbá tó ní ilẹ̀.
Make una see.
Bàbá tó ní ilẹ̀ gangan tọ́rẹ́ tó talẹ̀ fún ó jí lè tàlẹ̀.
Ẹni tó talẹ̀ fún wọn jí lẹ́tà ni.
Bàbá tó nílẹ̀ wá lọ́wọ́ gbọ́dọ̀ bàbá kọ́ ilé láti àyíndó sánmọ̀ wọ́n gbà.
Abẹ́ni.
Àwọn chairman, àwọn ẹ̀dá community wa tó lọ tì mọ́lẹ̀ náà ni wọ́n dọ̀bálẹ̀ fún bàbá yìí.
Tí wọ́n jẹ́ Aláàjì, tí wọ́n jẹ́ mùsùlùmí, lálọ́ dọ̀bálẹ̀ fún bàbá tó nílẹ̀.
Ẹni talẹ̀ níbi ń pa bàbá yẹn, bàbá tó talẹ̀ fún
Pé bí ń pa òun mọ̀ pé ilẹ̀ tó ń kọ́ òun fẹ́ fowó jẹun ni.
Àwọn ní kí alájẹ òfin wọ́n ní kálájẹ òfin.
Ẹ sì mọ̀ pé ìyá yìí ń ṣàgbo ọmọ, ń ṣe gbogbo oníṣẹ́.
Elégbòogi.
Ẹ dẹ̀ tún bá àwọn àdúgbò sì tún bá bẹ̀bẹ̀ pé ká má lè kó ládùúgbò gbà náà.
Èmi fẹ́ kọ́ ń bàjẹ́ pẹ̀lú nǹkan tó
Kábíyèsí Ọlọ́run.
Àdúgbò fẹ́ tí ń bẹ ládùúgbò yìí pẹ̀lú rẹ̀, ẹnìkan ò ní ọlá àgbà pẹ̀lú rẹ̀ rí. Sẹ́kẹ̀tì báyìí.
Àgbọ́yé.
Bí ń bá ń ṣẹ̀ṣẹ̀ ṣe kò sí ní àyè. Ìlú wọn ní tí máa lọ yìí ṣe.
Lọ Ṣe ọdún rẹ̀.
Kò sí ní àyè. Kọ́dà bọ́wọn àtàwọn community bá ní issue lọ́rọ̀ rẹ̀, àsanwó ọdẹ, àsanwó Tí n bá ti pè lọ́kàn yá bí ẹ̀ wọ́n lọ fún ọ lówó, bàbá mi, kí ni kí n ṣe fún ọ lówó, yóò sì fún ọ.
Àsanwó ọdẹ. Níbi tí èrè àjọṣepọ̀ yẹn tó dán mọ́rán, kò sí gbúgbùgbùn tẹ́lẹ̀.
Sẹ́kẹ̀tì báyìí. Èyí tó wá ní wọ́n invite òun pé wọ́n pè òun pé ní gbòòrò ń gbà.
Ẹ̀ òun náà mo ní ń béèrè pé.
Mọ́sálásí mi lọ́kàn yìí.
Ok, bá ń gbé kámẹ́rà yẹn sílẹ̀, mọ́sálásí ni.
Òun ṣe Òun ṣe rìhásà níbí.
Ẹ ó yá, gbé padà wá. Níbí yìí.
Tọ́ ní fọlọ́ jó nílé ọdún. Ọwọ́ abọ́ sásìkò yìí.
Wọ́n ṣe practice pé ijó tó dùn nílé ọdún.
Àwọn àfọwọ́ fẹ́ kí wàá lọ.
Àsìkò tí wọ́n ń kírun lọ́wọ́ ni wọ́n ń jó tán lùlù ń bì yìí.
Ládùúgbò wa ń bì yìí, ìfọkànbalẹ̀ la fi ń gbé. Wọn ò fẹ́ kí wàhálà kankan ṣẹlẹ̀.
Ṣẹlẹ̀ nígbà tá à ń pè ń tọ́dẹ̀ ń lùlù ń bí.
Ṣẹ́kẹ̀tì báyìí, wọ́n wá lọ rìpọ́tì fáwọn community ẹ̀dá. Nígbà yẹn, kì í sọ̀rọ̀ ọdún tó kọjá yìí bá.
Ó kìí ṣe 2025 tó kọjá yìí.
Ẹni tí nǹkan máa ń báyìí níyì inú mọ́ ni.
Kábíyèsí Elédùmarè. Torí inú fídíò táwa wò, ìyá ń sọ pé oṣù kọkànlá ọdún tó kọjá yìí.
Máa gbọ́, wọ́n wá pè pé kí lòun ṣe, ó lóun ṣe ìyáṣá lásìkò tó ń Lọ́wọ́.
Tó ń kírun lọ́wọ́. Ọ̀pá àlù náà.
Ọ̀pá àlù náà má jẹ́ wàhálà ọ̀sẹ̀ láàrin wa Mùsùlùmí.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ lóun gbọ́.
Èyí tó wá fi kún pé ẹnìkan sọ pé
Tó bá kú ládùúgbò yìí, àjọlé rẹ̀ ná.
aṣọ rẹ̀ Ta ló sọ? Nígbà wọn sọ pé kí tó lọ report yẹn.
Ẹ náà tó ṣé wọ́n report fún àwọn agbófinró pé ẹ gbà mí o, wọ́n làwọn òjò lè mí o, kó wà ní àkọọ́lẹ̀ o.
Èmi náà bẹ ládùúgbò tí mo jẹ́
Tó yẹ kí wọ́n fẹjọ́ sùn yín.
Èmi ni chairman community police zone 1 and 2, community security of Kwara State, èmi ambassador PCRC, Police Community Liaison Committee ní Kwara àti Nàìjíríà, èmi patron. Ó sì mọ̀ mí wáyé tó wá report ká mọ talento.
Tàlẹ́tọ̀ ọ̀hún tó lè láyà pé òun sùn lé èèyàn kan, ṣé báwa kan lábọ̀ bẹ̀bẹ̀ tó fi gbélé ẹ̀ dúró.
Níbi táṣepọ̀ wà láàrin àdúgbò pẹ̀lú ìyá yìí dé, ọlọ́mọbìnrin, ọlọ́mọkùnrin, ọmọkùnrin rẹ̀ fẹ́ fẹ́yàwó nìbàdàn sẹ́kẹ̀tì báyìí.
Àgbọ́yé.
Àwọn àdúgbò, àwọn ìmáàmù yìí náà wọ́n lọ sí bàbá fún un.
Tá lọ ṣe bàbá ọkọ tó tẹ̀lé lọ Ìbàdàn láwọn.
Ọlọ́mọbìnrin mùsùlùmí tó fẹ́ mùsùlùmí.
Ọmọ rẹ̀ obìnrin fẹ́ mùsùlùmí.
Sí ìyàwó tó so yìí.
Tó ṣe nìka ẹ̀, kábíyèsí Ọlọ́run.
Kò sí wàhálà kankan. Sẹ́kẹ̀tì ó sì ń lọ tíráfù ọ̀fọ̀mọ́lẹ̀ sílé ọmọ kan tí ń bẹ nílé.
Ẹ̀dùn, ẹ̀dùn, ẹ̀dùn. Torí táwa ń gbọ́ ni pé ìgbà tí ìyá tíráfù bí ìgbà kan tilẹ̀kùn mọ́lé, kò sẹ́ni kankan lé.
Ọ̀fọ̀ ọmọ kan sílé o.
Ọmọ wà lé.
Aládùúgbò bẹ́ẹ̀ dàgbà, ọmọ wà nílé o.
Kábíyèsí Elédùmarè. So Ó tọ́ ọmọ ọdún mélòó?
Ibrahim ọmọ rẹ̀ ń bẹ nílé o.
Ọmọ bíi 30 ọdún ó lé ní.
Ó tiẹ̀ ti dà. So èèyàn kan wà lé.
Ọ wà nílé o. Ẹ wá wo gbogbo léyìí o, lẹ́yìn ilé ìyá kọ̀sọ́nà o.
Ok.
Lẹ́gbẹ̀ẹ́ yìí Lẹ́gbẹ̀ẹ́ yìí kọ̀sọ́nà, wájú kẹtọ́ náà wà náà nìyí o.
kọ̀sọ́nà mi.
Bóun ó sì wá fúlẹ̀tì ilé tó wá jó tí ò dúró látòkè àti inú ló ti rú, ló ti rú. Ọmọ yìí wá jáde tán, ọ lọ nìkan ṣẹlẹ̀. Èyí táwa rò pé yóò ṣe ni pé kájọ kébò síjọba pé ẹgbà wá.
Ẹgbà wá.
Ọ̀kánù ìyá kan ládùúgbò ilé rẹ̀ jọ bá
Ẹ̀rọ lọ́wọ́. Tírú yín bá wá sọ̀rọ̀ jáde.
Ìgbà tí mo wá gbọ́ bó sì mo wá rí i pé àwọn oníṣẹ̀ṣe ti mí ní lọrin tẹ́lẹ̀. Làkúkú wá gbọ́ àwa gbọ́ ní báyìí.
Ó dáa.
Àwa wò rẹ̀ ká ní ìbí rẹ̀ pọ̀ tí wà pẹ̀lú ìyá yìí tá a fara ní ọ́tọ̀ fara ní wá ládùúgbò.
Wà tó.
Ní wọ́n ń bà mí lọ́kàn jẹ́.
Bàbá sílẹ̀ tí nígbà tí jórí ni.
Ilé mi jórí ládùúgbò yìí nísàlẹ̀ kókò yìí. Ìpàdé pẹ́ nìkan ló Ilé mi gbó family house.
Ẹnìkan lójó.
Ìpàdé pẹ́ nìkan ló jó lè mi.
Méjì lójó ládùúgbò iná lọ́dún.
Ilé méjì lójó ládùúgbò yàtọ̀ fún tìyá yìí. Ẹnìkan ọ̀pá pẹ́ nìkan ló jó lé àwọn.
Ilé ìkọ́lé ìlà jó.
Ẹnìkan ọ̀pá pẹ́ nìkan ló jó lé àwọn.
Ilé ayéfẹ́lẹ́ studio rẹ̀ jóńjó ni.
Ẹ wá torí tìyá tó ṣẹlẹ̀.
Ilé bá Àjàdí brọ́dà mi sílẹ̀ ẹ̀ jóńjó ni.
Torí tìyá tó ṣẹlẹ̀, èyí ìṣẹ̀ṣẹ̀ wá torí pé ti mí nìlọrin tẹ́lẹ̀.
Àwọn afẹ́ gbàbẹ̀.
Ilé ẹ̀ wá bà mí lọ́kàn jẹ́ fún ìyá náà púpọ̀. Ó bà mí lọ́kàn jẹ́ gan gan. Ìyá yà ní wàhálà pẹ̀lú àjà pẹ̀lú ẹ̀rí kò fún kí kò ní wàhálà nílà. Kò ṣe ṣẹ̀ṣẹ̀ kankan níyà yìí láyé. Ìmọ̀
Ìtọ́jú ọmọ, ọmọ.
ń gbẹ̀bí, ń ṣàgbọ́ ọmọ, ń ṣáájú fáwọn èèyàn. Bí ọba ṣiṣẹ́ sí alẹ́ òun lọ́dún ilé ọdún ní ti máa lọ bí ṣe. Àbíkò ní ṣe báyìí.
Àgbọ̀yé sà, ẹ ṣeun bàbá wa.
Níbi tí rẹ pọ̀ wà ní kí ni yẹn kan bá mi ń jẹ́ bá mi yẹn ṣe wọ́n kàn sáà ń ṣe yà sọ́tún yà sósì.
Yà sósì.
Káàjọ gbà pé nǹkan tó ń bá yà yọjọ bá.
Ó jọba wa ní ká wá wá ọ̀nà àbáyọ.
Àdúgbò yìí, ládùúgbò tá a wà yìí, atẹ́gùn ti gbélé ẹnìkan. Ọlọ́run là mọ́lẹ̀ bòmí. Ó tún wá wó ilé òun complete. Ilé ẹni tó gbé òun sẹ́, atẹ́gùn yẹn tó wó
Ó tún wá wó lẹ́yìn ìgbà tó gbẹ́ pàánù ẹ̀ tán.
Ṣe bọ́lọ̀ bá wa kọ́ ńbẹ́ńbẹ́.
Tẹ́yìn kọ̀mítì ṣùgbà rẹ̀.
Akéésì ìjọba wọn sànù wọn bá wa kọ́. Ká kọ́.
Ẹ ṣeun, inú mi dùn fún ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu bàbá wa Ṣànúṣẹ́wù, torí pé Bíbélì sọ kínní kan àti Àlùkùránì, kéèyàn mọ wádìí nǹkan dájúdájú. Gbogbo ẹ̀jẹ̀ wa social media àtẹ̀kàn ń gbọ́ ọ̀rọ̀ òkèèrè tẹ́ ń kọ̀ dáhùn lọ́rin.
Kódà àwọn àfáà kan bẹ táwọn náà ṣe Ọlọ́run báyìí. Ẹ bọ́ sórí social media, ẹ ń já àkófà àsìkò bẹ̀ náà bá ń fàtàbà yá mi. Tẹ́ ẹ bá gbọ́ kéré kan tó bá ṣẹlẹ̀, àbá gbé kan kà á báyìí, ẹ wádìí.
Ẹ wádìí dáadáa.
Ẹ dín yìí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀. Àwọn ọlọ́ba yẹn àfa àtẹ̀sùn lé náà ẹ ṣòfò. Tá a bá sun lé náà lóko, tí mùsùlùmí bá sun lé náà lóko, tí mùsùlùmí bá sun lé náà tó bá wà fàlà sun lé náà lóko. Àmọ́ tí ó bá rí bẹ́ẹ̀, tí ó bá rí bẹ́ẹ̀, tí ó bá rí bẹ́ẹ̀, kọ́ lẹ́jọ́ jẹ níwájú
Níwájú Ọlọ́run.
Gbogbo ẹni tó kúrọ́ máa sùn mẹ́ta wà fa tí ò rí Ẹlẹ́jọ́ tẹ́ gbé níwájú
Tí ò rí bẹ́ẹ̀.
Fídíò tí wọ́n ṣe ní TikTok tí wọ́n ti
Torí ẹni tí ò bá ti wádìí ọ̀rọ̀ dájúdájú kó tó máa fẹnu sí i, ó ti ṣẹ̀ lọ́hùn already. Torí pé Ọlọ́run fara mọ́ kó gbọ́ ìṣẹ̀lẹ̀ kan pé ó ṣẹlẹ̀ kó wá má débẹ̀ lọ béèrè. Olómùkà wa ó wá láàárọ̀ yìí láti wá béèrè. Adé ti ń pe nọ́mbà yá, bá a ti ń pe nọ́mbà wọn ni wọ́n ń gbé wọn sọ̀rọ̀. A ti pè wọ́n bí fóònù méjì mo ti fi pè wọ́n, wọ́n kàn ń gbé ní wọn sọ̀rọ̀ láti ẹ̀gbọ́ méjì náà ní ẹnu wọn. So
Ọ̀rọ̀ ti wà ní kóòtù, ó ti wà ní Ó ti dé kóòtù.
Ọ̀dọ̀ àwọn agbófinró. Ó ti dé kóòtù.
Ibi tí Ọlọ́run bá ní kí ìjọba sọ.
Evidence tí wọ́n bá wa kó lọ kóòtù pé mùsùlùmí ló jólé.
Àmọ́ gbogbo ẹni tí ó sọ̀rọ̀ lórí social media lórí ọ̀rọ̀ àtàwọn tó ti sọ wọ́n ní ìdìkan lọ.
Àwọn Àtúwárí AI táwọn kan tún wá gbé jáde.
Wọ́n tún ṣe AI tán lọ gbé iná lọ́ba àlọ́ lọ́wọ́ àti gómìnà àwọn sọ ní.
Ewì ń bọ̀ mbẹ́, èmi ò kéwì torí akéwì lèmi náà.
Wọ́n gbé ilé lọ́ba àti gómìnà káwọn náà sùn lé ìyá yìí.
Ẹni bá sì Gómìnà wa gan mọ̀.
Àwọn èèyàn sì á pọ̀. Aláàtì ọjà gbọ́ láti táwọn èèyàn sáré tẹ̀lé mọ́tò bọ̀ wá sẹ́yìn. Àwọn èèyàn sì á.
Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Sanusi yẹn wípé nígbà wo ló de níṣẹ̀ṣe, ṣe bí máa gbẹ̀bí ọmọ yìí, máa ṣàgbo yìí, máa ṣe kínní. Mo rẹ́nìkan náà tó wá sábẹ́ comment mi tó ní sẹ́tẹ̀yìn bá ti wá ń jági légbò tí bá ṣe nǹkan oníṣẹ̀ṣe ni. Kí ni wọ́n ń pè ní ṣẹ̀ṣe? Iṣẹ́ ìṣe àwọn bàbá wa ní ń pè ní ìṣẹ̀ṣe. Yorùbá ò yí ọ̀pọ̀lọpọ̀ mọ́ ìṣẹ̀ṣe. Ẹ túmọ̀ rẹ̀ lédè Yorùbá. Kò sí Yorùbá tí wọ́n sọ tí ò ní túmọ̀. Mo wà níbì kan lánàá, wọ́n ní kí ni àtọ̀ tó wà nù apẹ, òrù àti àwo? Lókàkùn bá tú Yorùbá tó bá mọ Yorùbá dé, but mo jẹ́ kó yí ọ̀pọ̀lọpọ̀ pé àwo yìí, Yorùbá ti ń pè àwo tipẹ́ kó tó di pé àwo òyìnbó dé. Iná ọmọ Yorùbá máa fi ń clarify pé àwo òyìnbó ló fi ń jẹun, àwo Yorùbá wà. Àwo tí Yorùbá fi ń jẹun, àwọn ọlọ́lá alẹ́ Yorùbá nílùú látijọ́, ó ní mọ́ṣẹ́ mọ́ ń design but the way tán fi mọ́ apẹ tí tálíkà fi ń jẹun náà fi ṣàwo, àwo táyé olówó fi ń jẹun. Ẹni tí ó bá lówó, tí ò rówó rapẹ ni ò láwo lé, ni ó mú owó tiẹ̀ tí ó lọ fi ra gbá igbá àká, igbá àká, igbá oúnjẹ ni. Ìgbà táwọn ọlọ́lá dé ni wọn ò fi gbá àká jẹun mọ́, náà ń fi àwo jẹun. Ẹ rí i pé àwo náà là ń pè àwo sóbí, òun náà làwo tá à ń sọ táwọn èèyàn fi ń jẹun látijọ́ nìyẹn. Olówó ni máa fi jẹun torí a máa fọ́ tẹ̀sùn lọ rà míì. Ṣùgbọ́n igbá àká ẹ lò dáadáa tí ó bá òun náà máa fọ́, ṣùgbọ́n òun ó pẹ́, òun náà máa pẹ́. Ìdí nìyẹn táwọn fi yàtọ̀ kó tó di pa wo òyìnbó wá dé. Kì í ṣe àwo òyìnbó ni wọ́n ń pè ní àwo, àwo Yorùbá ni. A clarify àárín yẹn. Òun náà ló mú ọ̀rọ̀ tá à ń pè ní ìṣẹ̀ṣe. Iṣẹ́ ìṣe àwọn bàbá wa ni wọ́n ń pè ní ìṣẹ̀ṣe, náà fi ń pè ní iṣẹ́ ìṣe yìí. Òun làgbà fún gbogbo lẹ̀kílẹ̀. Kí ni iṣẹ́ ìṣe àwọn bàbá yín ní ìlú tẹ́ ti wá? Iṣẹ́ ìṣe wa ni iṣẹ́ àgbẹ̀. Iṣẹ́ ìṣe wa ni kájági légbò. Òun ni mo fi pè é níṣẹ̀ṣe. Ṣùgbọ́n ẹnìyẹn fẹ́ máa correct mi, òun correct ẹni tó gbọ́ Yorùbá jù ọ lọ. Mistake lẹ ṣe. Bàbá tó lọ kọ́ sábẹ́ comment mi tó ní pé kì í ṣẹ̀ṣẹ̀ ṣe, pé Yorùbá tí mo sọ yẹn pé ẹni tí bá ń wá tí ń jáwé tí ń egbò kì í ṣẹ̀ṣẹ̀ ṣe ni. Kí wàá ni àtọ̀húnrìn wá ni ó jọ mọ́sí àtọ̀húnrìn wá, torí ìyàtọ̀ tó nǹkan pè ní ṣẹ̀ṣe ẹ̀ mọ́. Ẹ rò pé orúkọ tí wọ́n kàn fi sọ nǹkan ni. Iṣẹ́ ìṣe òun ní ìṣẹ̀ṣe. Iṣẹ́ ìṣe, ìṣẹ̀ṣe làgbà. Iṣẹ́ ìṣe òun làgbà fún gbogbo lẹ̀kílẹ̀. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ nǹkan tó ń pè ṣẹ̀ṣẹ̀ lánàá ni, kì í ṣe ṣẹ̀ṣẹ̀ mọ́ lónìí ni, kì í sàtàná lẹ́tì mọ́. Ìdínú tá a fi ní ká clarify ẹ̀ fún yín kẹ́ ẹ mọ̀. Tẹ́ ẹ bá correct yẹn jọ mi, ẹ máa mọ tẹ́ correct yẹn lórí. Ẹ rí pé yìí náà mọ̀ lámàdújú tí ó dá yín lójú. Kì í ṣe pé ẹ kàn déédéé mọ́ wá correct yẹn lórí tẹ́ ẹ mọ̀ túmọ̀ rẹ̀. Yorùbá mò ń sọ, torí ẹ̀ ní ojú ń fòyìnbó kún. Ìyún wa lọ báyẹn. Mo wá ń ṣàlàyé. Sanusi wa ní nígbà wo ló di oníṣẹ̀ṣe, pé ń gbò níyà Ọ̀ṣun di oníṣẹ̀ṣe, wípé ṣe bí àgbo ni ó ń dá àwọn ọmọ, ó sì ń gbẹ̀bí. Ìgbẹ̀bí ní ayé àtijọ́ nílẹ̀ Yorùbá, iṣẹ́ tó lákàkì ni, iṣẹ́ òṣè ni, ìṣẹ̀ṣe lòun náà. Ìgbẹ̀bí tẹ̀ ń wọ́n, bàbá ńlá ṣẹ̀ṣẹ̀ ni. Mo ti sọ àwọn nǹkan tó máa wà involved nínú ìgbẹ̀bí lórí ìkànnì láìmọye gbà, ṣùgbọ́n Yorùbá tá à ń sọ ńgbà míì máa ju ọjọ́ orí ẹlòmíì lọ, kò ní lóye àti fòye gbé láti digest ẹ̀. Kí ló mú mi sọ bẹ́ẹ̀ ni pé ọdún kan bẹ tí mo fi ṣàkàwé, ìyá wa kan bẹ, à ń pè ní Òòṣà ló lọ́mọ.
Ọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ tó ti pẹ́ ni o. Ọ̀rọ̀ gba yí àwọn bàbá tiwa sì kéré, tírú àwa yìí gan ò tí ì sí, torí tàn ni. Bàbá mi wá sọ fún mi pé àwọn kéré lọ́dún tá à ń sọ yìí, ìyá wa tá à ń pè ní òòṣà ló lọ́mọ yìí, àwa ò bá ìyá yìí mọ́. Ìyá yìí ti lọ ńgbà táwọn fi dáyé, ìyá ti lọ torí ìyá dàgbà. Tó kí bàbá bàbá tèmi ń gbà yẹn gan, bàbá ìyá yẹn máa ń larúkọ mọ́ lórí ni, ó ju bàbá bàbá mi lọ. Ṣùgbọ́n bàbá bàbá mi àtàwọn ìyá yìí, wọ́n jọ ní tí wọ́n jọ papọ̀ níbì kan tí n gbọ́dọ̀ sọ, tí ó ti yí àwọn ọlọ́gbọ́n. Ìyá yìí wá rìnrìn àjò kan, ìlú kan wà tán pè ní Ọ̀yán. Ọ̀yán ò jìnnà sí ìlú tèmi lọ́ba àgùn. Látijọ́ àwọn èèyàn máa fẹsẹ̀ rìn ni. Ọ̀yán nìyá yìí wà tí ìyá yẹn ti ń rọbí. Ó ti ń rọbí, ó ti ń lé ní ọjọ́ 5 sí 6. Gbogbo àwọn tó jẹ́ agbẹ̀bí ti dá sí ọ̀rọ̀ yìí ò lójú. Obìnrin táwọn wí ò bímọ. Ó wá ní èsè kan tí wọ́n pa. Àwọn àgbàlagbà Yorùbá ló máa mọ túmọ̀ Yorùbá tí mo sọ yìí. Wọ́n pèsè síta gbangba fún àwọn tó tún lágbára jù wọ́n lọ lórí ìbí ọmọ yẹn. Níjọ́ tí mo bá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn àgbàlagbà, ọ̀rọ̀ ọjọ́ náà ó lágbára, yóò tíkì gan bọ̀ mí lọ́bẹ̀ lénìí. Èsè yìí ló gbé irú ìyá wa Òòṣà-lólọ́mọ látọba àgùn ló gbéra láti lọ. Ìgbà tí ìyá wa ń padà bọ̀, ìyá wa ní stopover níwájú ilé wa ní ìdájí, níbi ọwọ́ aago 7 ìdájí náà ní stopover. Stopover tán nìyí, ilẹ̀ mọ́. Àwọn ọmọ kéékèèké tó wá ń jí lásìkò gbà yẹn, wọ́n wá rí i pé àwọn rí ẹyẹ kan tí ń fò bàgẹ̀bàgẹ̀, tí àwọn bá ti fẹ́ ṣe sùn yóò gbéra, tá a bá tún dáwọ́ dó yóò tún sọ̀kalẹ̀ padà. Ara fún wọn sẹ́yẹ yẹn pé ah, ẹyẹ yìí ẹyẹ abàmì ni, ó yàtọ̀ sí àwọn ẹyẹ àdúgbò táwọn ń rí. Ká ìbá mi ìbẹ̀yìn ìyá mi òṣòro mọ̀gà, ẹ̀yà ńlá torí jọ̀kan àtẹ̀jọ́ kan ti fún jòróró ọ̀sálàǹsóló òṣòro sáláyìn lẹ́wẹ̀ẹ́ nínú omi sálàǹsóló. Ẹ má fìyà jẹ mí lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Wọ́n wá gbé igi sókè, wọ́n fẹ́ làmẹ́yẹ. Bàbá bàbá mi wá yọjú lójú wọn. Bàbá bàbá mi dẹ̀ máa ń dáṣà kan, tó bá fẹ́ bá àwọn ọmọdé wí, yóò bá fúrọ̀ ya èdè tó máa ń fọ̀ nìyẹn. Ewélẹ̀ gbégi yẹn lẹ̀. Àwọn ọmọ yẹn bá gbégi lẹ̀, bàbá bàbá mi bá kí ẹyẹ yẹn mọ́lẹ̀ náà bá mú ẹyẹ yẹn dúró fún wọn kẹ́ lè mọ̀ pọ́n mọ́ra. Wọ́n mú ẹyẹ yẹn, bàbá yẹn wá rìn lọ sókè sáá. Mi ní sọ àdúgbò yẹn, ká mọ̀ sọ pé àwa là ń pè ìyá ẹnìkan ní ẹnìkan, ó ti yé yín. Bàbá wa rí fèrèsé ìyá yẹn tó wà sísí lẹ̀, àwọn fèrèsé jọ̀hún. Bí ìyá yẹn ṣe, bí bàbá ṣe rí pé sísílẹ̀ ló wà, wọ́n yà jù sí, wọ́n jọ ẹyẹ yẹn látọjú fèrèsé, because àti wọ náà dẹ̀ láti máa béèrè pé kí ló ṣẹlẹ̀ bàbá ọjọ́ mú, kí lẹ̀ wá ṣe? Wọ́n jù, wọ́n dẹ̀ ti fèrèsé yẹn padà. Bàbá ò tí ì gbé ju ìwọ̀n ẹsẹ̀ bàtà 3 lọ, wọ́n kàn gbọ́ ọjọ́ mi, ọjọ́ mi, ó pe ọjọ́ yẹmí lẹ́ẹ̀mẹ́ta. Bàbá bá padà pé ah, ìyá ẹ pẹ̀lẹ́ náà, mo ní kí n ràn yín lọ́wọ́ mú kí ní ìwálé ni. Ah, wọ́n lọ ṣeun gan, má bá àwọn ọmọ yẹn wí o, wọn ò mọ nǹkan kan ní o. Àwọn tá à ń pè lábíyamọ nu, abiyamọ bọ̀já gbòrògbòrò, àwọn abiyamọ abìyẹ́ bàgẹ̀bàgẹ̀ tí ràgà bọmọ tiwọn àtọmọ ọlọ́mọ tí wọn ò ní fẹ́ kí nǹkan ó ṣe é. Wọ́n wá, ìyá yẹn wá bá wọn sọ̀rọ̀ wípé wọ́n bá àwọn ọmọ yẹn wí o, tó o bá ti délé tọ́jú wọn, bó bá tẹ́ kẹ́ tó bá jẹ́ nǹkan ẹ̀rọ tó bá yẹ kẹ́ fi pa wọ́n la, ẹ fi pa wọ́n la. Ẹ mọ̀ pé kò sí ní báwọn ọmọdé yẹn ò sí ní bá bàbá tó bí èmi wà nù wọn jọ́nà lọ́hùn. Àṣírí bẹ̀lẹ̀ ń gbọ́ lónìí náà, ọmọdé tó ṣiṣẹ́ yẹn bọ̀ àwọn ò mọ̀, torí ẹ̀ ní ìyá yẹn ṣe fún bàbá yẹn ní tó yẹ kó ṣe fún wọn. Wọ́n dẹ̀ ṣe gbogbo ẹ̀ lọ bó ṣe yẹ kó lọ. Ìtí mo fẹ́ fàyọ ni pé ìyá yẹn wá sọ ọ̀rọ̀ kan fún bàbá ọjọ́ mu pé arábìnrin kan ní ń rọbí lọ́wọ́ láti jẹ ẹ̀fà ní Ọ̀yán. Bọ̀ǹgbà tí babaláwo tí ó dífá rẹ̀ dífá rẹ̀, èsì tá pa síta Èmi ni wọ́n fi pè. Ìyá yẹn ní èmi tí wọ́n fi pè rèé. Ìdí nìyẹn tí mo fi sáré lọ bẹ̀ pé o mọ̀ pàgbàlagbà ni mí. Ìgbà tí mo dọ̀hún, tí mo ṣe ètò yẹn tán, tí mò ń bọ̀ ló ti rẹra. Mo rí i pé obìnrin yẹn bímọ kí n tó kú lọ́hùn. Kẹ́lẹ́ mọ̀ pé abiyamọ ni wọ́n. Làwọn ní ìrìn àjò àwọn fi bọ́ọ̀lẹ̀ pé àwọn rí i pé bí ìtàwọn wà yẹn, àwọn sèvù ń bẹ̀, làwọn fi bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ pé ọjọ́ mọ́ ṣe gan àgbà tiẹ̀ náà ò dalẹ̀. Ó ṣàdúrà fún bàbá, bàbá dẹ̀ wálé. Bí ìyá yẹn ṣe lọ nìyẹn. Kí ni iṣẹ́ tí ìyá yẹn ṣe? Ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe lẹ́yọ, ìṣẹ̀ṣe àwọn bàbá wa nìyẹn tá à ń pè ní ìṣẹ̀ṣe làgbà fún gbogbo lẹ́kílẹ̀. Lẹ́nìkan wá ń correct mi, ará Ìlọrin kan correct mi pé kéèyàn máa gúnṣẹ́, gún ewé, gbégbò kì í ṣẹ̀ṣẹ̀ ṣe ni. Ẹ má máa correct yẹn fúnra wọn nǹkan tẹ́ ẹ bá ti mọ̀ túmọ̀ rẹ̀ mọ́. Iṣẹ́ ẹ̀rí wọn kọ iṣẹ́ sí nǹkan ìṣe, iṣẹ́ téèyàn ń ṣe ẹni ìṣiṣẹ́ ni. Ṣé ọṣẹ gógó kì í ṣiṣẹ́? Kì í ṣiṣẹ́ ṣe àwọn bàbá wa. Kéèyàn jágilégbò kì í ṣe iṣẹ́ àwọn bàbá wa. Ẹ lọ kọ́ Yorùbá dáadáa. Ibẹ̀ yẹn kọ́. Ṣe gbọ́ nǹkan tí àgbà àfáà sọ? Odidi àfáà ńlá Sanusi Shehu, ṣe gbọ́ nǹkan sọ? Kò yẹ ká máa bá yín nídìí àbòsí. Ọlọ́run ti fún yín ní ẹwà tògo. Gbogbo orúkọ báyìí ẹ lè bá àwọn àfáà kan bẹ́ẹ̀ lọrin, ẹ̀ ní bá wọn nírú dín nǹkan báyìí láíláí. Wọ́n mọ̀ pé mistake àwọn tí wọ́n ṣe. A lè sọ pé irú Sanusi Shehu ni ó ọ̀dà àkókò àwọn èèyàn lọ sunlé. A sọ pé irú Sanusi Shehu ni ó mú fìtílà dání àbí ìṣáná pé mo fẹ́ lọ sun léèyàn níbi tọ́lọ́ ń kẹ́ wọn dé àti wọ́n gbàgbọ́ yí ẹ̀sìn dé. A lè sọ pé irú yín ni. Kí wàá ní láti máa defend àwọn ajẹ̀lórun, àwọn ń jàgídíjàgan tí ń dojú tẹ̀sìn Ìsìláàmù tó yẹ kẹ́yìn ó bá wí. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè bá wọn níta gbangba, ẹ má wàá sórí atẹ́gùn mọ́ wá parọ́. Ní tá à ń sọ nìyẹn. Kẹ́ máa fẹ́ defend case. Kí ni ìwọ́n dẹ̀ ti ń ka fún lọrin ení èjì ẹ̀ta tẹ́ ti ṣe tó yẹ pé irọ́ lẹ́ máa fi pa bẹ́ẹ̀? Ọmọ yín bá bẹ̀yàn lórí ẹ̀ wọ́n náà ti yẹ pé orí tí wọ́n bẹ̀yẹn ara Ìsìlámù ni. Ẹ̀ nífẹ̀ẹ́ kíyàwó jẹ́, ẹ máa wọ́gbọ́n tẹ́ da àlùmọ̀kọ́rọ́ yín, gbogbo ẹ̀ ayé sì ń rí yín. Ṣùgbọ́n ìgbé ayé Ìlọrin ò wú anybody. Kí ni Ìlọrin gbèsè nínú ìgbésí ayé wọn? Aṣọ téèyàn lè fi tọrọ kò sí. Kí ni tí ń bẹ Ìlọrin tẹ́ fẹ́ fi tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́ Ọlọ́run ṣe? Torí ẹ pé ayé yín nítumọ̀ ni. Islam yìí kì í ṣe ẹnìkan lẹ, gbogbo ayé ó ti gbà tán lọ́wọ́ yín. Gbogbo àti ń bẹ Ìlọrin tó jẹ́ Kristẹni gan ó ti di mùsùlùmí. Ṣùgbọ́n ayé yín ò wùyàn bẹ́ẹ̀ fi ń tọrọ bára ni. Bí bára làwọn èèyàn yín fi ń tọrọ. Ẹ lọ káyé bára tí ń bẹ gbòòrò lọrin, gbogbo wọn mùsùlùmí ni wọn, àbí ẹ̀yà ẹlẹ́sìn mi wá bẹ́ẹ̀ ní àwọn tí ń gba bára nílọrin. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Benili fún alábọ̀ lórí ibi tọ́rọ̀ dé dúró, ó dẹ̀ clarify àwọn nǹkan kan. Màá fẹ́ kẹ́ gbọ́ side ọ̀dọ̀ Benili náà. Then ìkejì, àwọn èèyàn ń béèrè fún account yẹ ọlọ́sùn lọ́wọ́ mi, mi ò dẹ̀ ní, ṣùgbọ́n màá wá ọ̀nà táwọn Benili bá ní ká bá ń post ẹ̀ sábẹ́ post mi, so that màá lè rí repost fáwọn èèyàn àtàwọn tó ti ń béèrè fún tán fẹ́ ràn ìyá yìí lọ́wọ́. Ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n ràn ìyá lọ́wọ́ nítorí tọlọ́run ọba, ọba tó dá ayé ọ̀run. Èmi tí mo dó igan ní ìdí account ìyá yẹn, mo fẹ́ ṣèrànlọ́wọ́ níwọ̀n ba tagbara tèmi náà gbé fún ìyá yẹn. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, gbogbo bíkíbi àá ju account yẹn lẹ̀ tá a bá ti rí. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá, so ẹ gbọ́rọ̀ Benili.
Ẹ káàárọ̀ èèyàn wa, a kú kó lè dáa. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti ń fi owó ránṣẹ́ sí ìyá wa, ìyá àbíyè elégbòogi ti ọjà gbọ́ọ́rọ́ ìsàlẹ̀ kókò nílùú Ìlọrin, tí àwọn afurasí Sálàfí 1990 Mùsùlùmí community tí wọ́n lọ fi iná sí ilé rẹ̀ tí wọ́n jó o, tí àwọn blogger ìsọnù oríṣiríṣi àti àwọn agbésùnmọ̀mí onírọ́, ẹni òfò, ẹni àdánù tí wọ́n wá ń jáde síta, tí wọ́n ń lọ make video tán, ṣe content pẹ̀lú ilé ìyá yẹn tó jó.
Táwọn ń dìbọn kẹ pé investigation is ongoing, ọlọ́pàá ti wà nídìí iṣẹ́ wọn. Gbogbo wa la mọ̀ pé kò sí òótọ́, kò dẹ̀ sí justice nílùú Ìlọrin tó bá ti ní ṣe pẹ̀lú Ìlọrin àti mùsùlùmí àti ẹ̀sìn Islam. A mọ̀ pé ẹ máa da ojú ẹjọ́ rú ni. Tó bá pẹ́, wọ́n ní ká máa kó ọ̀rọ̀ yẹn lọ sílé emir pé wọ́n máa parí ẹ̀. Next step ní ni pé ẹ máa jáde, ẹ̀yin Muslim kan bíi méjì mẹ́ta, ẹ máa ní pé ẹ máa kọ́lé ìyá yẹn padà kí ìyá yẹn ó withdraw case. Ṣùgbọ́n that is not the case. Mo fẹ́ràn bẹ́ẹ̀ ará Ìlọrin bẹ́ẹ̀ ṣe fẹ́ràn ìlú yín. Ẹni tó bá ti fẹ́ràn ìlú ẹ̀, mo fẹ́ràn irú èèyàn bẹ́ẹ̀ dáadáa. Ìlú tí ẹnu bá ti kò pé à orúkọ ìlú wa yóò gbọdọ̀ bàjẹ́, tádẹ̀ ń fi ẹnu tún ìlú yẹn ṣe, mo fẹ́ràn irú àwọn èèyàn bẹ́ẹ̀, torí irú èèyàn tèmi náà jẹ́ nìyẹn. Mi ò kì í fẹ́ nǹkan tó máa kó àbàwọ́n bá ilẹ̀ bàbá mi. Mo máa try láti defend ẹni, ṣùgbọ́n tó bá jẹ́ pé lórí àbòsí, ò ní rí mi bẹ́ẹ̀. Ìbáà jẹ́ ọba aládé, ìbáà jẹ́ ìjòyè pàtàkì, ìbáà jẹ́ olówó, ìbáà jẹ́ bọ̀rọ̀ kìnní, tó bá ti ṣe nǹkan tí ò da, àwa máa jáde, a máa sọ fún pé a èyí tẹ́ ṣe yìí o, ó burú jáì, àdẹ̀ní lọ́wọ́ sí i. Now, ẹ jẹ́ ká padà sórí case yẹn. Ààrí ẹni tó jólé ìyá àsín bẹ̀ nígbà tẹ́nìkan fi náà sí, ṣùgbọ́n ibì kan tí gbogbo ẹ̀yin olórí burúkú ará Ìlọrin tí ẹ fi ẹnu bà lílé yìí o, àwọn àáfàá yín àti àwọn àjọ aláàfáà, wọ́n wá sí ilé ìyá yìí ní 2 months ago. Wọ́n wá threatening ẹ̀. Ibi tẹ́ ẹ fẹ́ ń lọ nìyẹn o. Ẹ béèrè mi, mo fẹ́ kẹ́ máa sọ níbi pé ǹjẹ́ lóòótọ́ ni àwọn àáfàá lọ lé ìyá yìí tán lọ sọ fún pé àwọn ò fẹ́ oníṣẹ̀ṣe ládùúgbò àwọn? Question number one nìyẹn. Èkejì ni pé ǹjẹ́ wọ́n sọ pé tó bá dẹ̀ kọ̀ tó lóun ò ní gbọ́ síbi tá bá gbéná sílé ẹ̀, yóò kúrò ládùúgbò àwọn? Ǹjẹ́ wọ́n sọ ọ̀rọ̀ yẹn? Ọ̀rọ̀ tí àwọn yẹn ò deny nìyẹn o, even ní police station, pé wọ́n pè é, wọ́n dẹ̀ pé àwọn mẹ́sàn-án, ikọ̀ mẹ́sàn-án ni wọ́n pè é pé ìyá, àjọ àwa aláàfáà a ti sọ fún yín pé a ò fẹ́ oníṣẹ̀ṣe àti ọlọ́ṣun ládùúgbò wa, nítorí náà ẹ kẹ́rù yín kẹ́kọ̀ọ́ ládùúgbò yìí, àbí kẹ́ máa bá wa ṣe ẹ̀sìn Islam. Ó sì ní ẹ̀sìn Islam bíi ti báwo? Oníṣẹ̀ṣe lòun, iṣẹ́ àbíyẹ lòun dẹ̀ ti ń ṣe, òun dẹ̀ ti wà ládùúgbò yìí fún 20 years. Nítorí náà, ṣe fẹ́ kó wọn gbélé wọn ni wọ́n ní ẹ̀ sí àwọn tó mọ̀ pé kò lè gbé ilé ẹ̀, òun ló fa táwọn sì filẹ̀ ládùúgbò yìí. Ìlọrin ò fẹ́ ọlọ́sùn nílọrin, àfoníṣẹ̀ṣe. So ẹ kẹ́rù yín kẹ́ kúrò nílùú yìí, àbí ká gbéná sílé yín ká jó. Ẹ lè jólè tòun o. Ó wá fọ̀rọ̀ yẹn, ó fi ara ẹ̀ tì, ó wá lọlé ọdún, ó padà dé, ilé ti jó. Àjẹké lánàá, ọmọ kú lónìí nìyà. Ẹ̀yin yẹn yẹ fi làákàyè sí. Ẹ̀yin wá ń sọ gbọ́rọ̀ pé ah ah, investigation lọ, ọ̀rọ̀ ẹ fẹnu kan ibi tí àwọn àáfàá ti pé tán ti fún ní threatening pé kó kúrò ní community báwọn ò fẹ́ ọlọ́sùn. Ẹ sọ ibi tí wọ́n sọ pé tó bá kọ̀ tí ò kúrò, àwọn yóò gbéná sílẹ̀, àwọn yóò jó. Wọ́n threatening ẹ̀ ní o. Ní tí a fi sọ̀rọ̀ pé àwọn aláàfáà ló sọ fún un pé kóun kúrò ní community, tóun bá dẹ̀kọ́, tóun ò fi ṣẹ̀ṣẹ̀ lẹ̀, kóun darapọ̀ mọ́ àwọn, àwọn yóò jó ilé mu. Ó travel lọlé ọdún, kó tó padà dé, ilé ti jó. Ibi tí mo fẹ́ kẹ́ fọwọ́ mú nìyẹn o. So there is a threat, and that's the point I want the Ìlọrin to throw the hypocrisy away and say, ǹjẹ́ anybody wà nínú ọ̀rọ̀ yìí tó ẹ fẹ́ bọ́ ẹjọ́ ọ̀rọ̀ àmọ́ ní mọ́lẹ̀ náà ń gbà náà? Ṣùgbọ́n tó pé evidence pọ̀ ní, evidence ti wà báyìí. Evidence àdẹ̀bẹ́ fẹ́ kẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ni pé ǹjẹ́ ẹni àwọn àfa community lọ bá ìyá yìí lóòótọ́? Ẹ̀ tún á lè deny ẹ̀, torí àwọn youth community àti community head, wọ́n ti drop memo lánàá lórí nǹkan tó ṣẹlẹ̀. Ohun tó lẹ̀ state ni pé ìyá ti ń gbé pẹ̀lú àlàáfíà pẹ̀lú wọn ní ọdún tó ti pẹ́, ṣùgbọ́n nígbà tó di oṣù 2 sẹ́yìn, ìyá kó ìlù wá sínú ilé, ó ń lu ìlù, òun àti àwọn ọmọ ẹ̀. Ariwo ìlù yìí sì ń disturb àdúrà wọn ní mọ́sálásí tó wà ní opposite. Ìdí tí àwọn àjọ aláàfáà fi pé ìyá nìyẹn pé àyà àfẹ́ ọlọ́sùn ní àdúgbò yìí o. Nǹkan report nìyẹn pé ṣùgbọ́n kàkíwé àgbọ̀nrọ̀ pípele ló ń pele sí bí àyà ò gbà fún wọn tó ṣe ń lu ìlù yẹn lọ. Ṣé ẹgbọ́ ọ̀rọ̀ yẹn? N tí wọ́n kọ nínú report wọn nìyẹn. Ìgbà tí alẹ́ kọ tí ò gbọ́, tí kò sí changes, wọ́n wá gbéná sílẹ̀, wọ́n wá jó, torí wọn sọ bẹ̀yẹn mọ́nú report wọn. Wọn ò lè sọ torí wọn ò mẹ́ni tó gbéná sílẹ̀, ṣùgbọ́n àwọn tó gbéná sílẹ̀ gan, wọn tí sọ pé àwọn kọ́ làwọn gbéná sí. Investigation lọ. Ok, gbogbo wa la mọ̀ ìwà ẹ̀yin mùsùlùmí. Tí ẹ ò bá ti jẹ̀bi ọ̀rọ̀, ẹ lè ever wá apologize. Why are you begging this woman to please to step down the case? Why are you people coming to plead on behalf of the Ilorin community? Why are you coming to plead? Why are you coming there to eléyìí tẹ́ pé ẹ jẹ̀bi gan? Àwọn bẹ̀ ṣe máa ń ṣe, that means pé òótọ́ àti lódodo ni ẹ fi náà sílẹ̀ ìyá ìtẹ́ ìjó bọ́. A lè sọ pé ẹ wà guilty náà until proven otherwise. Tẹ́ bá dé court, ẹ lọ máa bá federal government lè fẹ́ bá ní case. Ṣùgbọ́n eléyìí máa fi a máa fi ń jófin débi pé ẹ ní lè dún mòhúrú mòhúrú mọ́ oníṣẹ̀ṣe míì mọ́ nílùú Ìlọrin. Ó pẹ́ tẹ́ ti ń ṣe o. Àwọn bàbá wa tẹ́ gbé idà sí lọ́rùn, tẹ́ ń dún wọn báyìí ní 70s, ní 80s, ní nine, ní 70s, ní 80s, ní 60s, ní 50s, ìtàn ò tí kúrò ńlẹ̀ o. Evidence pọ̀, àwọn ọmọ wọn ò tí kú tán o. Àwọn tẹ́ fagídí mú pé táwọn bá ti ń tó sọ àwọn babaláwo wa di ṣe ìmọ̀lé ṣe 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 nìyẹn. Ń ti jálàbí fi pọ̀ nílùú Ìlọrin nìyẹn, torí àwọn kan wọ́n force àwọn bàbá wọn wọnú ẹ̀sìn yẹn ni. So orò ilé wọn yẹn ò dẹ̀ tí wọn ò fẹ́ kó parun. Wọn lè fi pé àwọn afá kan wá pé wọ́n ṣe kinní kan kété bóyá àti Mẹ́kà láti gbé wá, àbí Usman Dan Fodio ló gbé wá.
Pé ilẹ̀ yẹn ìlú ẹlẹ́bọ ni, ṣùgbọ́n gbogbo ọgbọ́n tẹ́ ẹ dá láti paná ẹbọ, ẹ lè paná ẹbọ nílọrin. Ṣùgbọ́n gbogbo agídí tẹ́ ẹ ń sá yìí, òun lè fi bẹ́ẹ̀ ń gbéná sílé báyìí. Ní on the 24th of September ní last year, ẹ lọ threaten ìyá Ọ̀ṣun Fúnmiláyọ̀ nílé ẹ̀. Ní on the 20, around 22nd to 24th of September, ẹ lọ threaten ìyá Ọ̀ṣun Fúnmiláyọ̀ nílé ẹ̀ pé ẹ gbọ́ pé ó ń ṣe ẹbọ. Fídíò yẹn ṣì wà, akípẹ̀ pamọ́ pé ẹ rẹ̀ fẹ́ pé kó máa kó ládùúgbò yẹn ni. Wọ́n máa padà play fídíò yẹn. Ní 2 weeks after, ẹ lọ sí ọjà tuntun, ẹ lọ bá bàbá kan nílé tẹni gbé pé ẹ gbọ́ pé ó ní ojúbọ Ògún àti ojúbọ Èṣù sílé ẹ̀. A ní fídíò ẹ̀ lọ́wọ́. Ẹ̀yin àwọn àfáàní, they show their face, all their faces everywhere. So gbogbo yín la máa kó ẹyọ kọ̀ọ̀kan, a dẹ̀ máa fi yín jẹ́ òfin tẹ́ pé ẹ máa tẹ ọwọ́ bọ̀ wípé ẹ ní ní oníṣẹ̀ṣe lára mọ́. Ìlọrin ìlú ẹbọ ni. Àbòsí yín kò ní lè work lórí case eléyìí. Tẹ́ ẹ bá lẹ fẹ́ dàrú, á dókè. Tó bá dókè tán, á tún dókè. Ẹ kú mọ̀ pé òkè ti pọ̀ báyìí. Òkè ti òkè Olúmọ, òkè kiri, òkè Ìbàdàn, òkè ìyẹn oṣù, òkè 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 kan tó wà tó tún ju òkè lọ l'Amẹ́ríkà wa lọ́hùn. A tún máa jẹ́ kó yé wọn náà pé àwọn ará Ìlọrin ni o. Ó pẹ́ tẹ́ ti ń pa àwọn oníṣẹ̀ṣe, ó pẹ́ tẹ́ ti ń pa wọn lẹ́nu mọ́, ó pẹ́ tẹ́ ti ń jólé wọn, tẹ́ ń jó church. Eléyìí lè máa fi ṣe àjọmọ́. Ìyá yẹn ò wá ilé látọwọ́ yín. Ẹ má promise tó ó bá fẹ́ ọ̀rọ̀ Mẹ́ka ń sìn àti mọ̀rí àfáà yín àtàwọn ṣèyí kì í mẹ́rin márùn táwọn ti promise ìyá yẹn ní Mẹ́ka. Ká ní mùsùlùmí ló ṣẹlẹ̀ sẹ́wọ̀n, ah, òun lọ múra, ah, ẹ máa book Mẹ́ka fún. Àti ní kẹ́ ẹ dáwọ́ báyìí ká jà fún justice, ká lè mọ̀ pé ẹlẹ́sìn gidi ní ẹ̀yin ṣe yìí kì. Account Ifá Council ti wà lórí ìlà. Ẹ lọ tẹ 10 million, 15 million tó máa fi rán mùsùlùmí ẹgbẹ́ yín lọ Mẹ́ka yẹn. Ẹ tẹ̀ síbẹ̀ yẹn ká fi jà fún justice fún ìyá yìí, ká dẹ̀ fi kọ́ ilé tuntun fún ìyá yìí, ká ṣe reparation nígbà gbogbo case bá ti ilé tuntun yẹn kọ́ lọ́wọ́ kọ́ ṣe máta o. Case yìí gbọ́dọ̀ kọ́kọ́ débi tó yẹ kó dé, kán rán àwọn people yẹn lọ ẹ̀wọ̀n outside Ìlọrin jurisdiction. Then ẹ̀yin ìjọba wa, tẹ́ bá rí fídíò yìí, afẹ́kẹ́ bá wa move case yìí kúrò ní Ìlọrin, torí a mọ̀ pé àmọ́ idán tá máa ń pa wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Then by this time, this is more than 5 days, 6 days now, Governor Kwara State ti jáde kó condemn act yìí, àti rí memo látọ̀dọ̀ Emir Ìlọrin àti gbogbo caliphate ká condemn ẹ pé ah, eléyìí tó ṣẹlẹ̀ burú jáì, torí pé a mọ̀ pé ọ̀dọ̀ wọn náà ṣe ń gbé ẹjọ́ yẹn bọ̀. Chief Imam Ìlọrin àti àwọn head of Muslim community àti àwọn League of Imam àti rí wọn kán sọ̀rọ̀ nípa ẹ̀. À ń wò yín closely, ṣùgbọ́n eléyìí ẹ̀ lè mú jẹ láì.
Àlàyé tí ibẹ̀ lílẹ̀ ti gbọ́ yẹn, ẹ̀yin ènìyàn wa, kẹ́ wo ntójú ti rí lórí ọ̀rọ̀ Ìlọrin. Gbogbo ẹ̀ pátápátá mọ̀ pé everybody rí, ayé rí. Ìjọba òkè, àwa òdòdè wọn lórí ọ̀rọ̀ ẹ̀ tó rà mọ̀ pé àwọn náà ẹ̀yìn Ìlọrin wọn ó gbèsì. A mọ̀, ṣùgbọ́n a mọ̀ pé òtítọ́ ló máa lékè irọ́. Òtítọ́ òun ni ó lékè irọ́ níjọ́ kan. Ìgbàgbọ́ táwa ní nìyẹn, torí ẹ̀ làwa ṣe nígbàgbọ́ nínú Elédùmarè. Elédùmarè tiwa kì í tan ní jẹ, kì í sì yànyàn jẹ, kì í ọ̀dà wa pé káwa lọ pààyàn, kì í sì ọ̀dà wa pé káwa ó ba nǹkan èèyàn jẹ́. Gbélédùwà ti rí nù, Elédùmarè tiwa ti rí nù, àlàáfíà ni. Ẹ lọ wo gbogbo ilẹ̀ Yorùbá pátá, gbogbo tó jẹ́ orírun ilẹ̀ Yorùbá, ibẹ̀ ni gbogbo òran tí bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè gbé sí náà ti ń gbé, tọ́kàn wọn ti balẹ̀ jù, nítorí pé Ọlọ́run tẹ̀yìn ń sìn lọ́dọ̀ tiyín apànìyàn ni. Tọ̀dọ̀ tá bàbá tiwa ń bí ìpààyàn jẹ, kì í sì bà dúkìá dúkìá jẹ́. Bọ́lọ̀ gbélédùmarè tiwa ṣe rí nu. Ẹ rí Elédùmarè ó jẹ́ àyàn rí. Adúpẹ́ o, Elédùmarè tọ́ yan orí wa rí, tọ́ yàn wá sílẹ̀ Yorùbá o, ọpẹ́ ni fún ọ. Ọ̀rọ̀ tèmi ò ní jù báyìí lọ lórí ìkànnì ilé ní títí táfi mọ́ mákọ̀tún ètò mi wá lórí ìkànnì yìí. Èmi ní tiyín tòótọ́, Bàbá Àṣà.